Kẹgbẹ́sùlẹ̀ náà káfọ́nù òrùka. It's my wedding day, we must celebrate. Kẹgbẹ́sùlẹ̀ náà káfọ́nù òrùka.
So ó fi pé kò lè use mi kò dump mi fún aṣáwó yìí.
What?
You shameless prostitute.
My marriage will be destroyed because of Jezebel like you.
You dey craze?
Justina.
You think I'm here for a kind of joke?
Are you mad?
Are you mad?
Will you go stop this madness?
You mean you want to settle down with this liar?
And you're still lying.
Baby, I'm not lying.
Irọ́ ṣe gba gbogbo ayé ẹ̀ kan báyìí.
Kí ló ṣe àwọn guest ẹ?
Èmi ò mọ nǹkan tó ṣe wọ́n. Kí ló máa ń ṣe àwọn bloggers yìí náà? Especially lady yìí gangan gangan. Kí ló kàn pẹ̀lú àwọn ẹni yìí?
Gbàwọn ayé blogger lóde. Àmì ẹ̀bọ̀n mo kúkú rí gbogbo eléyìí sí.
Má bínú, má bínú, ó mọ̀ pé kò síbi tí mi ti lè rí iṣẹ́ ti tèmi. Mo ti rí iṣẹ́ mi bí ìbáyẹn sí.
Don't start, please.
How come my honeymoon is turning into a nightmare?
Hello, mommy.
How are you, my dear? Hope you are enjoying your honeymoon.
Please come over. My marriage is on fire. I have always been a virgin.
Olóhùn virgin, eléyìí virgin. Ó ti bímọ ọkùnrin làǹtìlanti bó ṣe wà yìí, ó ti bí. Irọ́ ló ń pa, ó ti bímọ o.
Ibo ló ti mọ owó ọmọ burúkú yẹn rí? Ibo lẹ ti jọ rìn ìpàdé? Kí ló fa gbogbo ọ̀rọ̀ òṣì tó ń sọ yẹn?
Better for you to sit down and ká sọ nǹkan tá a fẹ́ sọ níṣojú wọn.
Nǹkan tí gbogbo yín insinuate kò rí bẹ́ẹ̀ náà. You and I know that. No, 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 stop this. Stop this. Stop this.
Jẹ́ ń bá ẹ sọ ti tó ń jẹ́ òótọ́ rò. Ìwà tó wù yẹn, ìwà burúkú ni. Gbogbo wa mọ̀ ẹ́ pé ọmọ yẹn ó nífẹ̀ẹ́. Ṣé you get? But you don't have to go about it that way.
Ada, I'm highly disappointed.
Ṣé ọmọ olówó yẹn ni? Na so dem dey do. Ilé náà ti bú lọ́wọ́ báyìí.
Àwọn ọ̀tá ti ya wọn kó paasi òjò.